Aláṣẹ Buhari lu igbákejì rẹ̀ lọ́gọ ẹnu, sọ wípé Ọ̀ṣínbàjò ní èròǹgbà àti akitiyan tí yóò yọrí sí àṣeyọrí fórílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe iṣẹ́ ìjọba láti pèsè iṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ Buhari Fẹ́mi Adésínà ló wí bẹ́ẹ̀. Ngige fèsì sọ̀rọ̀ Ọbaṣẹ́kì, fi ọwọ́ lùyà pé owó wà láti san fún àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Amẹ́ríkà má ní owó dọ́là mọ́ nílẹ̀ láìpẹ́, akápò lórílẹ̀-èdè Amẹ́ríkà ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje Òlímpíìkì ni wọn yóò máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Mali, Senegal àti Uganda. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àgbáyé ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti lu igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò lọ́gọ̀ọ́ ẹnu lórí bí ó ti ṣe fi tọkàntọkàn sórílẹ̀‐èdè Nàìjíríà fún odidi ọdún 8 gbáko lẹ́yìn tó lò nípò nílẹ̀ yìí. Aláṣẹ Muhammadu Buhari ló gbóṣùbà kárí láì tó sì dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣínbàjò lórí bó ti ṣe ṣe àtìlẹ́yìn fún òun aláṣẹ Muhammadu Buhari fún odidi ọdún 8 gbáko èyí tó ń lò nípò. Ó sọ̀rọ̀ yìí jáde lákòókò tí wọ́n ń ṣiṣẹ́ lójú ìwé kan èyí tí wọ́n fi sọ̀rí igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Níbẹ̀ ní aláṣẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà nílé lóko tòun ti lẹ́yìn òde wípé igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ní ìfẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́kàn, bẹ́ẹ̀ sì rèé ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti rí pé ìdàgbàsókè tó lọ́ọ̀rìn ló dé bá orílẹ̀‐èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà. Aláṣẹ Muhammadu Buhari tún tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé inú òun dùn láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹni tí ó jẹ́ Boss Mustapha, akọ̀wé àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ṣojú fún aláṣẹ Muhammadu Buhari nínú ìwé kan èyí tí wọ́n fi ń sọ igbákejì aláṣẹ Muhammadu Buhari tí wọ́n fi léde. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní Yẹmí Ọ̀ṣínbàjò ti ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí lọ́mọ Nàìjíríà ò ní gbàgbé, tó pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ní ṣe pẹ̀lú wíwá ìdàgbàsókè fórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ti tẹkọ̀ létí lọ sí òkè òkun láti lọ rèé bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí kí ìdàgbàsókè tó lọ́rìn kó bá lè tètè bá orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ jọjọ. Kì í ṣe iṣẹ́ ìjọba láti pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà, ìgbà ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ Muhammadu Buhari ló fọ̀rọ̀ yìí léde o. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fáláṣẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fẹ́mi Adésínà, ló ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà gbogbo wípé kì í ṣe ojúṣe aláṣẹ Muhammadu Buhari tàbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà gbogbo. Fẹ́mi Adésínà ó fọ̀rọ̀ yìí léde lákòókò tí ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Ó jẹ́ kó di mímọ̀ níbẹ̀ gbogbo ọdún 8 pátá èyí tí aláṣẹ Muhammadu Buhari lò nípò ló ṣiṣẹ́ púpọ̀ tó sì yẹ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbóṣùbà kárí láì fáláṣẹ Muhammadu Buhari o. Adésínà lákòókò tó wá ń sọ̀rọ̀ lórí pípèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà ló ti ń ṣàlàyé wípé kì í ṣe ojúṣe ìjọba àpapọ̀ láti pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà, àmọ́ iṣẹ́ wọn ni wípé kí wọ́n fi àyè sílẹ̀ fún àyíká èyí tí yóò jẹ́ kí iṣẹ́ lè dúró digbí fáwọn ọmọ Nàìjíríà o. Ó pé irúfẹ́ àyíká bẹ́ẹ̀ ó ní yóò fi àyè sílẹ̀ fáwọn tí ń bẹ lókè òkun láti máa bọ̀ nílẹ̀ Nàìjíríà kí wọ́n dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí káwọn ọmọ Nàìjíríà lè láǹfààní láti máa ṣiṣẹ́ níbẹ̀ o.
Nígbà tó tún sọ̀rọ̀ lórí ìbéèrè tí wọ́n bí pé aláṣẹ Muhammadu Buhari ni ó ti kọ́kọ́ ń jẹ́ kó di mímọ̀ tó sì ń fún ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ lọ́dún 2015 pé òun yóò pèsè iṣẹ́ tó tó bíi mílíọ̀nù 3 níye fáwọn ọmọ Nàìjíríà, Fẹ́mi Adésínà padà wá fèsì. Ó pé aláṣẹ Muhammadu Buhari ní ò sọ pàtó iye iṣẹ́ tí yóò pèsè fún ọmọ Nàìjíríà, àmọ́ lóòótọ́ ló jẹ́jẹ́ wípé òun yóò pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà o. Níbẹ̀ ni Fẹ́mi Adésínà ló ti ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ìjọba àpapọ̀ ti ṣe, àmọ́ kì í ṣe ojúṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè iṣẹ́ o. Ẹni tó jẹ́ adarí tòun ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, Chris Ngige, ó ti fi igi lé ọ̀rọ̀ èyí tí Godwin Obaseki sọ, ìjẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó, wípé kò ní sí owó oṣù fáwọn òṣìṣẹ́ tó bá máa fi di oṣù kẹfà ọdún tí a wà yìí bí ìjọba àpapọ̀ ò bá tètè yọ owó ìrànwọ́ kù lórí epo tàbí ṣe àtúntẹ̀ owó tuntun míì síta o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, Chris Ngige, ló pé ọ̀rọ̀ èyí tí Godwin Obaseki sọ ló jẹ́ irọ́ pátápátá tó sì jẹ́ ariwo lásán èyí tí ò ní kìmí nínú o. Ngige ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń ṣàlàyé fáwọn oníròyìn. Ó pé ìjọba aláṣẹ Muhammadu Buhari ni wọ́n ti ya owó tòlótòló bíi 350 bílíọ̀nù náírà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó ìṣúná fáwọn òṣìṣẹ́, gẹ́gẹ́ bí owó oṣù fún wọn lọ́dún 23 èyí tí a wà yìí. Níbẹ̀ ni Ngige ti ń jẹ́ kó di mímọ̀ pé kódà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ìjọba ti rí pé ó wà nílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà láti ṣe, àgàgà láti rí pé àwọn tí ó jẹ́ iléeṣẹ́ aládàáni fi àyè sílẹ̀ fún ọmọ Nàìjíríà kí wọ́n lè tè máa ríṣẹ́ gbà o. Ìròyìn èyí tó wá tẹ̀wájú fi ìdí rẹ̀ múlẹ̀ ń jẹ́ kó di mímọ̀ pé Ngige ó tún pe ìpè pé àwọn tí ń bẹ ní òkè òkun náà ti wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti wá dáṣẹ́ sílẹ̀. Àmọ́ lọ́lọ́ báyìí, látàrí wàhálà àti ìdààmú èyí tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé èyí tí à ń dojúkọ nílẹ̀ wa Nàìjíríà ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ yìí kí wọ́n tètè padà bọ̀ síbi tí wọ́n ti ń bọ̀ o. Ó pé lọ́lọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lóòótọ́ ni wọn ò níṣẹ́ lọ́wọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ ti ṣetán láti rí i pé àwọn ọmọ Nàìjíríà gbowó lọ́dún tàwa yìí láìsí wàhálà. Ẹni tó jẹ́ òǹdùpò sípò aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ti fọwọ́lùyà wípé ọwọ́ òfin ò tẹ̀hún nílẹ̀ Gẹ̀ẹ́sì, àmọ́ wọ́n kọ̀ dédé dá òun dúró láti bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè lọ́wọ́ òun ni. Peter Obi, ẹni tó jẹ́ òǹdùpò látinú ẹgbẹ́ òṣèlú Labour Party sípò aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àmọ́ tó fìdí rẹmi sọ́wọ́ aláṣẹ tuntun àṣẹ̀dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló ti fi ọ̀rọ̀ yìí léde lórí ìkànnì kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lákòókò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lánàá tí ń ṣe ọjọ́ Ajé. Ẹni tó jẹ́ Peter Obi ṣàlàyé síwájú sí pé lákòókò tí wọ́n dá òun dúró nílẹ̀ Gẹ̀ẹ́sì ni ó jẹ́ pé ikọ̀ èyí tí ń rí sí lílọ bíbọ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì náà ló dá òun dúró tí wọ́n sì bẹ̀ sí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun. Ó pé níbẹ̀ ni wọ́n ti ṣe àkíyèsí pé ẹnìkan wà tó jókòó lọ̀rọ̀ sí ẹ̀dá etí ń lórúkọ òun pẹ̀lú àwòrán òun láti wọlé láti wá ṣiṣẹ́ èyí tó burú jáì o. Ó pé lóòótọ́ ìṣẹ́jú tó tó bí 20 ìṣẹ́jú ni wọ́n fi dá òun dúró níbẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò fìyà jẹ òun, bẹ́ẹ̀ wọn ò ṣe òun ní ìṣekúṣe o. Peter Obi nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé síwájú sí wípé inú òun dùn wípé àwọn èèyàn ti mọ òótọ́ yàtọ̀ sí irọ́ èyí tó ń bẹ́ẹ̀. Ó pé irọ́ pátápátá lọ̀rọ̀ tó ń lọ káàkiri wípé níṣe ni ọwọ́ ọlọ́pàá ó tẹ̀ òun ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, àmọ́ ọwọ́ ò tẹ̀ òun, wọ́n ṣàkọ̀bí ọ̀rọ̀ lọ́wọ́ òun lásán nílẹ̀ Gẹ̀ẹ́sì ni. Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà NLC àti Trade Union Congress TUC ló ti ń wí fún ìjọba aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí bí àwọn kan tí wọ́n wà nípò agbára bí yan yóò ti bẹ̀rẹ̀ sí ní máa lo ọwọ́ agbára láti bẹ̀rẹ̀ sí ní kó owó orílẹ̀-èdè Nàìjíríà kò sápò lọ́nà tí ò tọ́, bó tilẹ̀ jẹ́ pé sáà aláṣẹ Muhammadu Buhari ó ti ń tẹni gbogbo lọ pẹ̀lú ìjọ èyí tó kù díẹ̀ o. Àwọn ẹ̀kọ́ náà ni wọ́n sọ yìí jáde lẹ́yìn ìgbà tí aláṣẹ tó àṣẹ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti kéde bẹ́ẹ̀ ti ṣèlérí fáwọn ọmọ Nàìjíríà pé òun ṣetán láti san owó oṣù tó lọ́ọ̀rìn tó sì gbópọn dáadáa fáwọn òṣìṣẹ́, yàtọ̀ sí owó èyí tí ò lọ́ọ̀rìn tí ò sì ní ipọ́n kankan rárá o. Nínú ọ̀rọ̀ èyí tí àwọn ẹgbẹ́ yìí fi léde níbẹ̀ ló ti ń ṣàlàyé pé aláṣẹ Muhammadu Buhari nílò láti ṣiṣẹ́ gbégidínà kí àwọn tí ń bẹ nípò kí wọ́n bẹ̀rẹ̀ sí máa kówó ìlú jẹ lọ́nà èyí tó burú jáì. Ìròyìn èyí tó tún wá ń tẹ̀wájú wípé níṣe ni ẹgbẹ́ yìí ń jẹ́ kó di mímọ̀ pé aláṣẹ Muhammadu Buhari kí wọ́n tètè ṣiṣẹ́ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin mọ́ wọn kan èyí tí wọ́n ti ń gbà lérò láti kó ẹrù ìjọba sápò tiwọn nìkan. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílò láti ṣe, bẹ́ẹ̀ sì rí wọ́n nílò láti rí pé owó yíyá ni wọ́n tètè wọ́ òpin sí o. Ẹgbẹ́ NLC pẹ̀lú TUC nínú ọ̀rọ̀ wọn tún tẹ̀wájú wípé yíyá owó lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn orílẹ̀‐èdè míì yóò ṣe àkóbá ńláńlá fún ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò sì fà wá sẹ́yìn púpọ̀ púpọ̀ o. Alámòójútó fún àjọ elétò ìdìbò ẹ̀ka ìpínlẹ̀ Adamawa tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yunusa Ari, ó ti sọ̀rọ̀ wípé òun ò gbowó rìbá lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC tàbí Aisha Binani ló kíkéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó padà wọlé sọ bí elékùrọ́ ní ìpínlẹ̀ Adamawa. Ẹni tó jẹ́ adarí Yunusa Ari ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ káàkiri pé òun gba bílíọ̀nù 2 náírà láti kéde wípé Aisha Binani ni yóò wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Adamawa ló jẹ́ irọ́ pátápátá gbò. Ẹni tó jẹ́ adarí Ari yìí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lòun ṣe, òun sì tẹ̀lé òfin èyí tó ṣe àgbékalẹ̀ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pẹ́ pẹ̀lú òfin òun lágbára tó bẹ́ẹ̀ gẹ́ láti pé òun kéde Aisha Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí elékùrọ́ o. Ó pé ọ̀rọ̀ ohun ìgbésẹ̀ tí òun gbé yìí lòun ò kábàámọ̀ tàbí jẹ́ ìka àbámọ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tóun ṣe yìí lòun rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n lòdì sí látàrí pé òun gbé ìgbésẹ̀ tó wà pẹ̀lú ìbámu òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì lọ pẹ̀lú ìṣèjọba àwarawa tí ń bẹ nílẹ̀ wa Nàìjíríà o. Yunusa Ari tún tẹ̀wájú pé òun ṣetán láti pé òun jọ̀wọ́ ara òun sílẹ̀ fáwọn ọlọ́pàá, àmọ́ tẹ̀wájú pé òun ò tí ì gbọ́ wípé àwọn ọlọ́pàá ń wọ̀ òun rárá lákòókò tí a wà yìí, àmọ́ ó ṣèlérí pé láìpẹ́ láì jìnnà òun yóò fara múlẹ̀ fáwọn ọlọ́pàá o. Àjọ Nigeria in Diaspora Commission èyí tí ń rí sí àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun tí ń fagilé ọ̀rọ̀ kan tí ń jà ràìnràìn wípé níṣe ni ìjọba aláṣẹ Muhammadu Buhari ni wọn ò fàyè sílẹ̀ fáwọn ẹ̀yà Ìgbò tó jẹ́ ẹ̀yà tí wà lápá gúúsù ìlà oòrùn èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Sudan láti wọkọ̀ má bọ̀ padà ní orílẹ̀-èdè Nàìjíríà o. Inú ọ̀rọ̀ èyí tí àjọ NIDCOM tí wọ́n fi léde lẹ́nìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ọ̀rọ̀ pátápátá bu tó ń ti àhesọ ọ̀rọ̀ lásán òun lọ̀rọ̀ tí ń jà wọ̀nyìnwọ̀nyìn lákòókò táwa yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan tí ń nà ká lébù sí alága àjọ tí ń rí sí àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, Dókítà Àbíkẹ́ Dábìrì Èrèwà, pé níṣe ni kò fàyè sílẹ̀ fún ẹ̀yà Ìgbò láti wọkọ̀ lọ sí ilẹ̀ Egypt lákòókò tó ń wà lórílẹ̀‐èdè Sudan níbi tí ogun ti ń ṣẹ́yọ ní agbègbè Khartoum. Àjọ NIDCOM wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ń ṣe láti pé àwọn ọmọ Nàìjíríà táwọn ò sì wo ẹ̀yà mẹ́yà kankan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn padà kúrò níbi tí ogun wà lọ sí ilẹ̀ Egypt kó lè láǹfààní láti máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NIDCOM ṣàlàyé tẹ̀wájú wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà àti àwọn tí kì í ṣe ọmọ Nàìjíríà rárá làwọn tó ń fún láǹfààní láti wọkọ̀ yìí máa lọ sílẹ̀ Egypt o. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn kan mú ohun ìjà wá láti wọnú ọkọ̀ èyí tí àwọn gbé kalẹ̀, àmọ́ àwọn fi sùúrù ṣe, àwọn sì fàyè sílẹ̀ fún wọn láti wọlé. Wọ́n pé àtàwọn ọmọ Nàìjíríà àtàwọn tí kì í ṣe ọmọ Nàìjíríà ni wọ́n jọ tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Egypt. Wọ́n tẹ̀wájú pé àwọn yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti pé àwọn yòókù tí sì ń bẹ ní orílẹ̀-èdè Sudan làwọn kúkú ń bẹ kí àlàáfíà kó lè bá jọba. Àwọn agbébọn tóun ti kọlọ̀rọ̀ sí ẹ̀dá ni wọ́n kọlu ààfin ọba láyé èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu, gbẹ̀mí lẹ́nu akọ̀wé tó wà láàfin ọba o. Àwọn agbébọn kan Ni wọ́n mà ti ya wọ ààfin ọbalayé èyí tí ń bẹ ní ìlú Akwafu ní ìjọba ìbílẹ̀ Nkanu East èyí tí wà ní ìpínlẹ̀ Enugu, níbi tí wọ́n ti pa àwọn ará ìlú méjì pẹ̀lú akọ̀wé tí ààfin ọbalayé Àjẹmẹ̀ Ẹ̀kwàfò èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu. Akọ̀wé tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ òun náà ni Chukwuma Inamoko. Ìròyìn ti léde pé ó kéré jù èèyàn bíi mẹ́rin ni wọ́n ti jọ́lọ́run nípè lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ wáyé ní ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn látọwọ́ àwọn agbébọn èyí tí ń fi ìlú yìí làkàlàkà. Ìròyìn tẹ̀wájú wípé àwọn agbébọn yìí tí wọ́n wá láti bẹ̀rẹ̀ sí ní kọlù wọ́n ní ìlú látàrí bí àwọn kan ti ṣe ń fún wọn níròyìn tí wọ́n sì ń fún àwọn ọlọ́pàá tó ń ta àwọn ológun níròyìn nípa àjọ ESN èyí tí ń bẹ lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pè láti oṣù kejìlá lọ́dún 2022 òun ni àwọn ológun ti kọ́ ṣe ìkọlù sí àjọ ESN lẹ́yìn ìgbà wọ́n gbà ìròyìn lọ́wọ́ àwọn ará ìlú tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn tẹ̀wájú pé èyí gan ló fà á tí àwọn ikọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ará ìlú. Wọ́n pé àkọ́kọ́ wọ́n ya wọ ààfin ọba níbi tí wọ́n ti lọ gbẹ̀mí lẹ́nu akọ̀wé láàfin ọba, ìyẹn olóyè Ìnáwókè. Wọ́n pé lẹ́yìn yìí wọ́n tún lọ ṣe ìkọlù sí ẹlòmíì èyí tí ń bẹ ní ilé rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba ẹ̀yìn ìkùlé wọlé. Ìròyìn tẹ̀wájú wípé òǹtọ̀hún tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ náà ni wọ́n pè ní Ìkẹngà, tí wọ́n sì padà sá àsálà fẹ́mi ara wọn lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ ikọ̀ vigilante tí wọ́n fẹ́ lọ kọlù wọ́n. Àwọn ará ìlú tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn lónìí lónìí wípé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ wípé ní ọjọ́ ajé làwọn ti lá wíwọ ààfin lọ tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu akọ̀wé èyí tí ń bẹ láàfin ọba o. Ọ̀bàlàyé èyí tó wà ní ìlú yìí náà ṣàlàyé fáwọn oníròyìn pé òun gbọ́ wípé àwọn agbébọn yìí wọ ààfin òun wá, wọ́n sì gbẹ̀mí lẹ́nu akọ̀wé èyí tó wà láàfin o. Ó pé kódà díẹ̀ ló kù kọ́ pọ́ lórí náà láàfin, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ti fi ọ̀rọ̀ tó alága ní ìjọba ìbílẹ̀ Nkanu East létí, tóun sì sọ fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu láti tètè wá wọ̀rọ̀kọ̀ kó fi ṣàdá lórí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó wáyé níbẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ló ṣeé ṣe kí wọ́n má ní owó dọ́là lọ́wọ́ mọ́ láti ná títí di ọjọ́ 1 oṣù kẹfà ọdún tàwa yìí. Akápò ló wí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ akápò nílẹ̀ Amẹ́ríkà ti ń jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kówó má kù mọ́ láti ná láti ọjọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí lórí bí kò ti ṣe sí owó ńlẹ̀ dáadáa. Ó tẹ̀wájú pé pẹ̀lú gbèsè èyí tí wọ́n fi gbèdéke sí lẹ́yìn táwọn èèyàn lè yá àbí owó èyí tí wọlé tí wọ́n fi gbèdéke sí ńbẹ̀ ló nílò láti fi àfikún sí tàbí kọ́ wálẹ̀ wọ́ gbèdéke yìí kù kí nǹkan lè tètè padà bọ̀ sí kò pò nílẹ̀ Amẹ́ríkà o. Ẹni tó jẹ́ àkápò jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n bá tètè gbé ìgbésẹ̀ tó tọ́, ó ṣeé ṣe káwọn má lè fi owó èyí tí ń wọlé ṣe àwọn iṣẹ́ ìjọba èyí tó tọ́ o. Ó pé àìlèfowó yìí ṣe láti ọjọ́ 1 oṣù kẹfà ló ṣeé ṣe kó bẹ̀rẹ̀ ní ọdún tí a wà yìí o. Ó sì wí pé èyí yóò ṣe àkóbá ńláńlá fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó pé pẹ̀lú ẹ̀bẹ̀ yìí lòun fi pé kí wọ́n tètè wọ́gi lé gbèdéke tí ń bẹ lórí gbèsè àbíkẹ́ kí wọ́n ṣe àfikún sí lórí kí ìjọba kó lè tẹ̀wájú. Arábìnrin Yellen nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé òun ṣetán láti fi ìròyìn léde sí lẹ́yìn ìgbà tí òun bá ṣàkíyèsí àwọn nǹkan tó bá tún wáyé lórí owó lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Nínú ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù aláfọwọ́gbá jù sápẹ̀rẹ̀ ìyẹn the Tigers lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìsọ̀rí kan náà pẹ̀lú torílẹ̀‐èdè Uganda, Senegal àti Mali ìyẹn nínú ìsọ̀rí A ti ọdún 2024 FIBA Olympic, èyí tí yóò jẹ́ iṣẹ́ ṣíṣe fún ìgbáradì láti gbé wọn pèrèdé nínú ìdíje tọdún 2024. Ìròyìn ti léde wípé àná lánàá ni wọ́n fi léde wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa figagbága pẹ̀lú Uganda, Senegal àti Mali nínú ìsọ̀rí A ìdíje tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé nínú Group B, ìyẹn ìsọ̀rí B, ni wọ́n fi orílẹ̀-èdè Democratic Republic of Congo sí, Tunisia, Cameroon tòun ti Guinea o. Ìròyìn èyí tó tẹ̀wájú pé ìdíje yóò wáyé yóò sì bẹ̀rẹ̀ láàrin ọjọ́ 12 tí di ogúnjọ́ oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí ó sì wáyé ní ìpínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn ikọ̀ èyí tí wọ́n bá pèrèdé níbẹ̀ tí wọ́n sì jáwé olúborí ni wọn yóò pèrèdé fún ìdíje ti FIBA tọdún 2024 tó jẹ́ ti agbábọ́ọ̀lù aláfọwọ́gbá jù sáwọn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú èyí lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Buhari lu igbákejì rẹ̀ lọ́ọ̀gọ́ ẹnu, sọ wípé Ọ̀ṣínbàjò ní èròǹgbà àti akitiyan tí yóò yọrí sí àṣeyọrí fórílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe iṣẹ́ ìjọba láti pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà, àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ Buhari Fẹ́mi Adésínà ló wí bẹ́ẹ̀. Ngige fèsì sọ̀rọ̀ Obaseki, fi owó lùyà pé owó wà láti san fún àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó ṣeéṣe kórílẹ̀-èdè Amẹ́ríkà má ní owó dọ́là mọ́ nílẹ̀ láìpẹ́, akápò lórílẹ̀-èdè Amẹ́ríkà ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje ti Òlímpìkì ni wọn yóò máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Mali, Senegal àti Uganda láìpẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló mú ìwà fún yín. Tí dìgbà míì, òun rè làásùn,